Yeah, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Today is on the 10th of February, 2025, live and direct from America. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kárí gbogbo àgbáńlá ayé. Mo ń receive a lot of calls. Mo receive a lot of calls látàlẹ́ àná láti and then I've already concluded my mind. Like I said, I will never below myself to come to social media, come and say anything bad about my wife. Never. I will never do that in my life. Because tí èèyàn bá wá sórí social media tó bá sọ anything negative about your wife, your family, anybody close to you, tí o bá sọ anything bad about him or her, if you forgot or you forgive yourself, don't forget that Facebook media never forget and media never forgive. Orí media ò kì í gbàgbé, kò dẹ̀ ní sọ pé ẹ ti gbàgbé, ẹ ti parí ẹ, o ti wá tán. No, ó máa padà mú wá. That's why I will never come to social media, come and say anything about my family, my friend, my wife, because she's still my wife. She's still my wife. We are still living together in the same roof inside this house. You understand? Nídìí eléyìí, gbogbo tí àwọn èèyàn bá ń sọ, anything anybody, anything ò bá sọ, I will never come out, come and say anything. That's number one. But purpose of my video this morning òun ni wípé nípa fídíò tí mo rí pé ìyẹn is a blackmail, and then if I don't say anything about it, àwọn lovers, àwọn fans, àwọn olólùfẹ́, àwọn tó nígbàgbọ́ nínú wa kán máa lọ lóṣù pé, "Ah, Ọ̀kanlọ́mọ, ṣó lóòótọ́ nìkan méjì fídíò, àwọn fídíò táwọn rí yìí nípa ìyàwó ẹ̀?" I need to come out, say just a little thing about it, not deep. The first video òun ni fídíò kan táwọn èèyàn ń gbé kiri pé ẹ wife mi wà lọ́sítà, ọ̀tá ẹ̀ ti ní stroke, ó ń sọ̀rọ̀ bákan bákan bákan. Let me clear it for you, because àwọn èèyàn nínú fídíò yẹn, àwọn èèyàn dẹ̀ ń pè pé, "Ah, ẹ lọ wo lọ́sítù, ó ní ẹ̀wà wò lọ́sítù, ẹ lọ wo lọ́sítù." My wife kò sí lọ́sítù. Like I'm talking to you, kò sí lọ́sítù, and then ìyàwó mi ò ní stroke, ìyàwó mi ò ní stroke. So fídíò tẹ ẹ rí yẹn, tẹ̀yìn rí gbòòrò yẹn, is not now video. It's a video tí a ti pé ihun tó ṣẹlẹ̀ tó fi dé hospital ńgbà yẹn, record ẹ wà lọ hospital àti ibi tó gbà dé hospital, record yẹn wà lọ hospital, so that tí anybody bá ní ìdí ẹ̀, èmi kọ́ ni máa produce doctor report ẹ̀ síta. So that ìyẹn jẹ́ number one, ihun tó ṣẹlẹ̀ tó fi dé hospital. But tí wọ́n bá wà lọ hospital, tó bá tan kámẹ́rà, tó bá ń sọ̀rọ̀ bí irun bá ń bi àbí tó bá ń sọ̀rọ̀ míì bẹ́ẹ̀, kẹ́ lọ mọ̀ wípé ìlú òyìnbó la wà. Ihun tó gbé dé hospital, wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ ohun tó ń gbé dé hospital, so that ìyẹn ò ní í ṣe pẹ̀lú èmi rárá, tí ò kàn mí rárá, tí ò kàn mí lọ́wọ́, tí ò kàn mí lẹ́sẹ̀. So that kò dẹ̀ sí lọ́spítù báyìí. Nítorí ẹ̀dẹ̀ ń rí yẹn, kò ń ṣe fídíò ọdún yìí, kò ń ṣe fídíò ọdún yìí rárá. So that around last year October, I think it's October 2nd, because mo padà lọ wo lọ́spítù nígbà tí mo gbọ́. It's a normal thing. Ìgbọ́ pé ìyàwó mi lọ sókè, máa lọ wo lọ́spítù. Mo padà lọ wo lọ́spítù nígbà yẹn. So that nǹkan tó dẹ̀ gbé dé hospital, sábàbí tó gbé dé hospital, record ẹ̀ wà lọ́dọ̀ àwọn doctor. I don't know anything about that. That's number one. Number two, òun ni second video tí àwọn èèyàn ń gbé pé, "Ah, Ọ̀kanlọ́mọ náà yàwó ẹ o, ó fọ́ orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo orí ẹ o, ẹ wo orí ẹ ṣe rí o. Ah, Ọ̀kanlọ́mọ ó ṣèyí tán, Ọ̀kanlọ́mọ ṣe tán." Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Number one, fídíò tí ìwọ ń gbé kiri yẹn, tí wọ́n sọ pé bóyá nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní 2022, 2022 ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ilé mi yìí tí I'm not ready to say it deeply, but not like pé bóyá mo na ìyàwó mi. Mi ò ná, torí pé mo mọ implication tíyàn bá na obìnrin nílùú èyìnbó. Mo mọ implication yẹn. Mi ò dẹ̀ kí n mugbó, mi ì mọtí, mi ì mu sìgá, orí mi ò yí kí n wá kí obìnrin mọ́lẹ̀, kí n wá lù ú. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ tí mo bí gan, mi kì í ná wọn, mi kì í ná wọn. Ṣùgbọ́n sábàbí pé kíyàn gbé kámẹ́rà síwájú, kó máa ṣe fídíò, kó kàn ṣe fídíò fúnra ara rẹ̀, sọ̀rọ̀ ìyẹn ni ẹ ló mọ reason tó torí ẹ̀ ṣe. But tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tí èèyàn bá ń ṣe nínú ìlú yìí, tó bá ti lè sọ wípé ó ti involve ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ ti dá sí, tọ́ dẹ̀ ti investigate, tí wọ́n dẹ̀ ti rí pé kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn, tọ́ dẹ̀ ti slash ọ̀rọ̀ yẹn dànù pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, so that irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo lérò pé kò lè ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbésí ayé mi mọ́. Sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ tó ń pè mí, "Alájọ Ọ̀kanlọ́mọ, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìlú òyìnbó làwà, ọ̀tá yín kí nípa nǹkan máa ṣe yín kankan ò ní ṣe mí. Inú ilé mi ni mo wà. Like I'm talking to you right now, today is on the 10th of February 2025. 2025, today is on the 10th. Inú ilé mi wà, nothing is going to happen to me because my wife never come to social media Come and saying that, "Ah, ẹ gbà mí o, Ọ̀kan lọmọ tí náà mí o." Ọ̀kan àwọn tó lọ rí fídíò, àwọn ọlọ́mọ tó ti lọ rí fídíò, that one is blackmailing, because gbogbo ilé, gbogbo home pátápátá, kò sí ìtò perfect. So that I then no one both of us come to social media, come and say, "Ẹ gbà wá o, à ń jà o, ẹ là wá o, ẹ má kópa mí o." No one saying that on social media. Kò sẹ́ni tó wá sórí social media wá sọ bẹ́ẹ̀. So that táwọn àwọn tí wọ́n níṣẹ́ tó bá wá ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, táwọn lè pa, àwọn lè máa fi cash cruise gbé Ọ̀kan lọ́mọ máa jáde, a máa wá sọ̀rọ̀, a máa gbà. Let me tell you, ojú mi, mi ò ní wá sàn kankan. I will never come out say anything about my wife because Kudi lolólùfẹ́ mi, Àyìnkẹ́ o, Àyìnkẹ́ lolólùfẹ́ mi. Wo, ẹ bá pariwo jù bẹ́ẹ̀ yẹn lọ, wàhálà tí yín nìyẹn. Ti pariwo pariwo pariwo, wàhálà tí yín nìyẹn. Tó bá yá, ihun tó ń rùn á kúrò lẹ̀. Ó dàbọ̀.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú gbogbo àsìkò kásìkò níbikíbi tí a bá ti ń gbọ́ mi. Ṣáájú lọ, mo kò fẹ́ sáré sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 4 sí 5. Mo wá fẹ́ kẹ́yìn ọlọ́gbọ́n, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin tẹ ní asẹ́ lórí, tẹ máa fi ń sẹ́ ọ̀rọ̀, tẹ máa fi ń jọ ọ̀rọ̀, ẹ̀yin ni mo fẹ́ bá wí. Now, lórí rògbòdìyàn kan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ lọ́kọ-láya, ṣé ni mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan láyé: gbogbo ohun tó wù kó lè wù kó ṣẹlẹ̀ láyé, tó bá ti involve láàrin ọkọ àtìyàwó, ó ṣòro ó dá sí o. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ó ṣòro ó dá sí. Ọgbọ́n làákàyè lèèyàn máa fi ń tò. Ilé tó ò bá wá lè tò, tó ò bá lè yanjú ẹ̀, tí wàhálà bá fẹ́ bẹ́lẹ̀ nu ilé kan, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn láyé, tó ò bá ti lè tó kó yanjú ẹ̀, tó bá jẹ́ pé o fẹ́ dákun, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀san tó bá tọ́ àti tó bá yẹ, Ọlọ́run á fi fún ẹ. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè so yìgì láyé, tó yẹ kó fẹ́ tú yìgì, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Mo wá fẹ́ ká mọ nǹkan: gbogbo ọ̀rọ̀ láyé, gbogbo ọ̀rọ̀ láyé tó bá ti dórí social media, kò ní parẹ́. Àkọ́kọ́ nìyẹn. Kò wá sọ̀rọ̀ tó máa dórí social media, wọn kò kì í yanjú mọ́, kò ń yanjú bọ̀rọ̀ mọ́. Ó máa ń túká pátápátápátá, nítorí pé oríṣiríṣi ìmọ̀ràn, oríṣiríṣi ìsọkúsọ, àtọ̀tá àtọ̀rẹ́, kódà ọ̀tá ló máa pọ̀ jù láti máa wá dákun, láti máa yínná sí i. So gbogbo ọ̀rọ̀ láyé tó bá ti wá sórí social media, wọ́n fẹ́ fi tajà lásán ni. Ẹni tó bá gbọ́rọ̀ wá sórí social media, ó kọ̀ fẹ́ fi tajà ni, ó kọ̀ fẹ́ fi tajà, torí pé ọ̀rọ̀ ní wá sórí social media kó yanjú. Ọ̀rọ̀ kì í yanjú lórí social media. Kódà tọ́rọ̀ bá tún wá sórí social media, ẹkún ló tún máa ń jẹ́ fẹ́ni tó bá gbé wá sórí social media. Òdodo ọ̀rọ̀ ni o, fẹ́ni tó bá lọ́gbọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo wá ń súnmù sọ yìí, lórí ọ̀rọ̀ kan tó fẹ́ máa jà ràn ìràn yìí, lórí ọ̀rọ̀ Alhaji Shakiru Emir Adébáre Ọ̀kanlọ́mọ, èèyàn mi ni o, tòdì kọ́ ẹ̀jẹ̀ mi ní àdẹ̀jọ wà ní, mo dẹ̀ wà pẹ̀lú ẹ̀ 100. Now, mi wá sọ pé mo wà pẹ̀lú ẹ̀ débi wípé mò ń rìn mò ń rìn pé ó ti perfect. Mi sọ pé ó perfect. Mò ń rìn mò ń rìn kórí mámì kan ò sí, kò dẹ̀ sí lábẹ́ ọ̀run yìí. Lábẹ́ ọ̀run yìí, marriage tó tò, oníkálukú manage ara wọn ni. Ọgbọ́n ọgbọ́n ilé ilé oníkálukú láti jẹ èkúté onídodo. Ọlọ́run ọba tó lọ́jọ́ tó lè ní á jẹ́ kí gbogbo marriage tó ṣì wà báyìí kò ní dàrú. Á dẹ̀ máa túnlé àtọ̀nà wa ṣáà ní fọwọ́ gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Ilé wa ò ní dàrú. Ṣùgbọ́n tá a bá rẹ́ nìkan tó wá sọ pé òun fẹ́ lọ fi ọ̀rọ̀ Ṣákírù lòun fẹ́ máa fi cash cruise, tó bá jẹ́ pé òun tó pé ẹ nìyẹn, continue. Tó bá jẹ́ pé òun tó pé ẹ nìyẹn. Ṣùgbọ́n tí ò bá pé ẹ, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ọlọ́kọ-láya ni, tọ́rọ̀ mi bá ṣẹlẹ̀, dá sí i. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ọlọ́kọ-láya lẹ́wà lẹ́fẹ́ máa fi yẹn trend, ẹ̀yin nìyẹn. Ṣùgbọ́n o, Ṣákírù ò ní ní ọ̀rọ̀ kankan tó máa fi dá ẹnì kankan lóhùn. Gbogbo ohun tó bá lè wù kẹ́ wí, gbogbo ohun tó bá lè wù kẹ́ sọ, ẹ̀yin lẹ́lẹ́nu yín, ẹ sọ lọ, ẹ sọ bọ̀. Kódà kò sí díẹ̀ torí pé tó bá fún aṣiwèrè lọ́kọ́, àròkọ sọ́dọ̀ ààrẹ. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹni tó bá gbọ́rọ̀ wá sórí social media pé òun fẹ́ wá fọ ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni tajà, láì ṣe pé ìyàwó ló gbọ́rọ̀ ẹ̀ wá àbí láì ṣe pé ọkọ ló gbọ́rọ̀ ẹ̀ wá, tó jẹ́ pé ẹ̀yin alágbọ̀rọ̀ yìí lẹ́fẹ̀ẹ́ fi tajà, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìyàwó ló gbọ́rọ̀ ẹ̀ wá, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ pé ọkọ ló gbọ́rọ̀ ẹ̀ wá, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé kò sọ̀rọ̀ tó wá tó gbé wá sórí social media tí wọ́n fẹ́ tó bí ó ṣe pé wọ́n fẹ́ túká pátápátá. Ilé àtọ̀nà ẹnìkankan wa ò ní dàrú o. Mọ́rìn mọ́rìn kórí má mì kan ò sí. Èèyàn kì í tú yìgì, èèyàn máa ń so yìgì ni. Yìgì tó o bá lè so, má tu. Kò sẹ́ni tó perfect tán láyé, gbogbo wa pátápátá. Mọ́rìn mọ́rìn kórí má mì kan ò sí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan máa wá dúró lẹ́ni pé òun máa drag Ṣakiru pé ó yá, wá sọ tẹnu ẹ̀ lá, irọ́ irọ́ ńlá lẹ́pa, òfo lẹ́mú.
Ẹ lè rí yẹn drag wa, kò dẹ̀ ní sọ ọ̀rọ̀ kan lẹ́yìn èyí tí mò ń sọ yìí. Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ ju pé ọ̀rọ̀ inú ilé ẹni, inú ilé ẹni la ti yanjú ẹ̀. Àtẹ̀yí tó dùn tó máa sọ sáyé, àtẹ̀yí tí ó dùn tó máa sọ sáyé, tó bá fún aṣiwèrè lọ́kọ́, ọ̀dọ̀ ẹ̀ náà ló máa roko sí. Gbogbo wọn tó bá wá lérò pé Ṣakiru wá sọ̀rọ̀, kò sí nǹkan kan tó fẹ́ sọ ju pé wájú Ọlọ́run ní gbogbo ẹ̀ wà. Ọba tó yanjú ọ̀rọ̀ á tún lè yẹn tó, á tún yanjú. Bí ó bá dẹ̀ ṣe yanjú níwọ̀n nírọ̀wọ́ ìrọsẹ̀ nísàlẹ̀ ńbẹ̀, Ọlọ́run á ṣe bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n pé kẹ́nìkan wọn pé ẹ̀ ń retí pé kí Ṣakiru wá sọ̀rọ̀, kò ní wá síbi kankan kó wá sọ̀rọ̀. Ilé àtẹnu ẹnì kankan wà ní dàrú lágbára Ọlọ́run. Ṣùgbọ́n o jẹ́ ká máa mọ̀ pé mọ́rìn mọ́rìn kó rí mámì kan ò sí. Social media ò dẹ̀ kí ń tún nǹkan ṣe, ó máa ń da nǹkan rú ni. Ilé àtọ̀nà wa ò ní bàjẹ́. Ẹ ṣé, ó dàbọ̀.